Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Àríkẹ́ Adéọlá o. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you.
Ẹ sáré wá, ẹ wá wo ọmọ ọlọ́jọ́ ìbí, ẹ dàgìrì wá, ẹ wá wo ẹni à ń wí. Mo ní ẹ wá, ẹ wá wò rékè lẹ́wà kan, ẹ wá, ẹ wá wá pọ́nbépo rẹ́ amọ́lẹ́wà bí òyìnbó. Àríkẹ́ Adé oníwèmí ò mọ̀ pé ọ́ okú ọjọ́ ìbí òní, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí lọ́lọ́ Ọlọ́run. Adéọlá ooo, ọmọ wọn nílùú Ẹdẹ, Ẹdẹ mọ̀pọ̀ òrógun, Ẹdẹ mọ̀pọ̀ òró bàbà, Ẹdẹ ìlú ọlọ́lá, Ẹdẹ ìlú èèyàn pàtàkì. Ṣèlú Ẹdẹ ńlá rẹwà obìnrin ti ṣẹ̀ wá. Rúkàyátù Adéọlá, ṣe bí òní lọ́jọ́ dùnnú rẹ, kọ́lọ́hún mọ́ bá ẹnu jẹ́. Ìran omi ìrèké kan ìkorò dídùn ńlá bá nílé olóyin. Àríkẹ́ ooo, mo ní kó o pẹ́ bí mọ́pẹ́ tí pẹ́ àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ ń tẹ̀nà ó jàre. Àríkẹ́, ó ti ṣe yìí náà, wàá ṣe tèmi nínú ọlá. Tàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀, igbá ilé òní dín, àwọlé òní fàya pẹrẹgẹdẹ bí aṣọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè, mo ní congratulations.